Egbin Ọ̀run was surrounded by enemies. She was surrounded by enemies. Mo rí fídíò àwọn ladies kan tí wọ́n ń bá òkú arábìnrin yẹn ya fọ́tò. Èyí tí mo máa gba ìjọba nímọ̀ràn, tí àwọn ìjọba wa, tí ẹ bá fẹ́ kí ikú ọ̀dọ́ kó dópin, tí society bá fẹ́ kí ikú ọ̀dọ́ kó dópin, anybody tó bá ti bá òkú ya fọ́tò ní vulnerable moment, ẹ rán wọn lọ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Lálákọ̀ọ́kọ́, ẹ̀yin ará ìlú, anybody tẹ́ bá ti rí tó bá òkú ya fọ́tò ní vulnerable moment, ẹ má jẹ́ ká ní nǹkan kan ṣe pẹ̀lú wọn ní society. Tó bá ní wọn gẹ́gẹ́ bí ìyàwó, lè dànù síta. Tó bá ní wọn bí ọkọ, lé wọn dànù síta. Tó bá ní wọn bí ẹbí àbí ará, ẹ lé wọn dànù síta. Tẹ́ bá ti rí anybody tó bá ti wà ní, tó bá ti ń ya fídíò, tó wà láfta fídíò yíyà ní vulnerable moment òkú, a máa bi wọ́n pé, ṣé ẹ mọ̀ nípa ikú yẹn ni? Are you trying to make video láti forward ẹ̀ sí àwọn tó rán yín níṣẹ́ aburú sí òkú? Ṣé ẹ fún lóògùn jẹ ni, àbí ẹ pa abẹ́ wà nínú àwọn tó ti ń wù ìṣẹ̀ kíkú tó dé? Because your video, your make your video at that vulnerable moment, nǹkan tó ní ṣe pẹ̀lú society. When I watch the video of that woman, how they bury that woman, if you watch that video very well, èèyàn méjì péré ló ń sunkún níbẹ̀. Mo sọ nǹkan kan fún yín, mo pa kéèsì Yorùbá sí ẹ̀dẹ̀ rí. Ọjọ́ tóbìnrin bá ti wà, tó bá ti kọ́lé, tó bá wá láti ìdílé olówó, ègún yẹn ṣeé ṣe kó má jà ẹ̀ bọ̀. Tó bá wá láti nothing, ìdílé nothing, lọ sí pé ìwọ náà ti lákẹ́kọ̀ọ́jú, kò kọ́lé, tó o bá ní ọkùnrin gidi lẹ́gbẹ̀ẹ́, ó ṣeé ṣe kó kú fọ́tayọ̀. Tó o bá ti ní ọkùnrin gidi lẹ́gbẹ̀ẹ́, ó ṣeé ṣe kó kú fọ́tayọ̀ tó bá ti lè kọ́lé. Mo wá rí bàbá kan. I'm going to play the video of the man and I'm going to analyse it kí n tó máa lọ sínú main show. Ẹ̀yin tí ẹ bẹ̀rẹ̀ sí ní bá Egbin Ọ̀run ya fídíò ní vulnerable moment ẹ̀, nǹkan tẹ́ ń try láti sọ fún society, mi ò mọ̀, but believe me, tíjọba bá pick you up fún further investigation, kò sí nǹkan kan tó bad, because ọ̀run ò ṣe fi yọ anybody. Everybody ló máa kú, everybody. Egbin Ọ̀run, she has come to this life, she saw, she fought, she conquered and she won. Àìmọye ẹni tó dàgbà, tó dàgbà òṣì, tó dàgbà yà, tí ò ní àlùbáríkà kankan nínú ayé. Egbin came, wọ́n lówó bá wọn ní, wọ́n lọ́mọ ó bá wọn ní, wọ́n kọ́lé ó bá wọn kọ́, wọ́n lókìkí ó bá wọn ní. Gbogbo ohun tí èèyàn wálé ayé wá ṣe ni Egbin Ọ̀run ti bá wọn ṣe, tó bá wọn ṣe nínú ẹ̀. Èyí tó mú Egbin Ọ̀run tí a gbọ́dọ̀ pè ní ẹni àmì òróró Ọlọ́run. Egbin Ọ̀run, a gbọ́dọ̀ pè ní kíni? Ẹni àmì òróró Ọlọ́run ní Egbin Ọ̀run. Egbin Ọ̀run jẹ́ ẹ̀dá tí Ọlọ́run tó fẹ́ràn jù ní ayé àti ní ọ̀run. Egbin Ọ̀run wà nínú àwọn wòlíì Ọlọ́run, wòlíì ẹ̀mí tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí púpọ̀. Tẹ bá wá worú agbára tó ní, tẹ máa fi mọ̀ pé confam ó ní agbára Ọlọ́run pè é sínú iṣẹ́ ìránṣẹ́. She was never a greedy woman. Kò ní ní pé kó o mówó wá nítorí pé òun fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Àìmọye iṣẹ́ tí Egbin Ọ̀run ti fún àwọn èèyàn, ìgbẹ́ iṣẹ́ tẹ́rí tó fún àwọn ènìyàn, ṣó ti yé yín? Testimonies lẹ́ẹ̀rí tó fi jẹ́ èèyàn nínú ayé. Àwọn kan ló ràn án lọ́wọ́ o. Mo rí táwọn kan fẹ́ máa sọ pé ó ṣoògùn owó. Tó bá jẹ́ pé oògùn owó lè gbín ṣe, àìmọye babaláwo tó máa kúrò nílé àlàpà. Tó bá jẹ́ pàṣírí owó lè gbín rí, àìmọye babaláwo aláàfáà tó máa kúrò nílé àlàpà. Ṣe rí ẹni tó dàgbà tó wáyé asán, tó bá kú, èèyàn lè sunkún. I am telling you, Egbin Ọ̀run has gone to rest. Egbin Ọ̀run has gone to rest. Egbin Ọ̀run ò lose nǹkan kan. Ẹ̀yin tẹ́ ẹ wà láyé, tẹ́ ẹ ń jẹ lábẹ́, tẹ́ ẹ ń mu lábẹ́, tẹ́ ẹ ń ṣoríire lábẹ́, ẹ̀yin ni tiyín lójú. Egbin Ọ̀run has gone to rest. You understand?
Bàbá, tẹ́ ẹ bá sunkún sí ẹni pé ẹ̀yin náà sọ pé ẹ sunkún síta, ẹ sunkún sínú ni. Kí ló dẹ̀ pa yín lẹ́kún? Torí ẹ mọbi tó belong sí, àbí kó máa ṣe Christianity, àbí kó wà lábẹ́ àwọn èèyàn, kó tálíkà. Tó bá yẹ pé ó tálíkà ni, tó bá yẹ pé bí ń pa ni, tó bá yẹ pé bó ṣe wọnú kérúbù náà ló bá kú, àbí ẹ jáde ẹ ní pé ó ti lọ sálẹ̀ aya olùgbàlà ẹ̀. Bàbá, ìgbà tó wáyé páyà olùgbàlà ló lọ, ṣán promise ẹ wo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ fáwọn ọmọ ẹ̀ náà. Mo sọ fún yín pé Egbin Ọ̀run deserve to be celebrated. She's a role model. Ẹ lọ sí ìwé kí ọkọ ẹ kọ ìtàn ìgbésí ayé àbíyẹ ẹ àbẹ́ anybody tó bá súnmọ́ ẹ lọ kọ ìtàn ìgbésí ayé ẹ, kẹ́ fi dá àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn wòlíì. Egbin Ọ̀run ò gbé oyún. Egbin Ọ̀run yàtọ̀ sáwọn wòlíì tó ń dó lẹ́gbẹ̀ẹ́ chọ́ọ̀chì bàbá. Egbin Ọ̀run ò kì í ṣàwọn wòlíì olórí burúkú tó ń lórí èèyàn, tó ń pa ọmọ òkókó. Egbin Ọ̀run ò gbéṣẹ́ lọ́sàn-án kó lọ gbólóṣó lálẹ́. Egbin Ọ̀run has been a virtuous woman. This is uncalled for. This is bad. Ibi tó yẹ ká ti bá ọmọdé, bàbá, tó yẹ kẹ́yìn àgbàlagbà kẹ́ yọ pàṣán ọ̀rọ̀ kẹ́ nà wá. Anybody tó bá jáde tó kú bá kú, lady kan wà ń bẹ, ó ń ya fídíò pẹ̀lú òkú yẹn báyìí, ẹ mọ̀ pé that lady Egbin Ọ̀run was surrounded by enemies. She was surrounded by enemies. Èmi ò rí rí kéèyàn gbé fọ́tò kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí, ó tún ṣe ojú òkú yẹn báyìí. Ẹ ti rẹ́yìn ẹ̀, ẹ rẹ́yìn ẹ̀, ẹ lè lówó tó, ẹ lè lọ́rọ̀ tó, ẹ lè lálàáfíà tó, ẹ lè lókìkí. Kò wá ń ṣẹ̀yìn nìkan tí ràn díran yín. Fún pé o ní àyà láti wojú òkú, o dẹ̀ ṣe fọ́tò pẹ̀lú òkú, ó tán fún ẹ lórí igi àgbélébù. Ìjọba àwọn Instagram mi ṣé wọ́n ń wò mí ṣá? Torí mi ò rí kókó. Ó ń lọ, èmi ò rí kókó. Ṣé oṣù ọ̀kan rí mi lórí Instagram? Torí èmi ò rí kókó, sorry.
Instagram ń lọ.
Èmi ò rí kókó. Ó tán fún ẹ lórí igi àgbélébù, ó tán fún ẹ, ó tán fún ẹ. Ìwọ náà ti dòkú nìyẹn. Ó lọ gbé kámẹ́rà sójú òkú, ó wá ń ya fọ́tò, ó wá ń ṣe selfie, ó tún gbé sí báyìí, ó tún ń ṣojú báyìí. Àtẹ̀yìn kan náà tẹ lọ gbé orí lé nínú, ẹ gbọ́wọ́ ẹ̀ báyìí, kí náà sọ, ẹ tún gbọ́wọ́ ẹ̀ báyìí, ẹ ń fira yín ṣẹ̀sín, ẹ ń fira yín ṣẹ̀sín. Wá ṣerulé tó gbélẹ̀ yẹn, ṣé wọ́n ti gbé sílẹ̀? Ṣé yẹ ẹ gbélẹ̀ fún ẹ? Ṣé bàbá ẹ gbélẹ̀? Ọkọ̀ tó gùn yẹn, ṣó ti rarú ẹ̀ láyé ẹ̀? Ṣáwọn òbí ẹ rarú ẹ̀? Tí wọ́n bá kú lẹ́nu, kí lọ́mọ ẹ fẹ́ dé bá? Àwọn pásítọ̀ wọn ò ní sọ, torí inú ọ̀pọ̀lọpọ̀ wọn, inú wọn dùn, torí ó ń jáṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, ó ń jáṣẹ́ wọn, ó mú rẹ́sípì lẹ̀, kò jẹ́ kán rí kọ́sítọ́mà, ó lókìkí, ó ti lógo. Rẹ́sípì tó múlẹ̀ gangan yẹn lọ́ ṣe palẹ̀ mọ́ ẹ̀. So ẹ̀yin tó kù lẹ́yìn tẹ nídìí rẹ́sípì tó jẹ́ pé ipasẹ̀ lẹ́fẹ́ fi là, ẹ̀yin ló kù kẹ́ múra o. Egbin has gone to rest. Ah, aṣọ yìí fàn kò dẹ̀ wọ́n.
Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ o, gbogbo aláṣọ funfun, ẹ jẹ́ á ronú jinlẹ̀ àwa tá.
Bàbá, ẹ preach fáwọn tó wà láyé, ẹ fòkú ọ̀run sílẹ̀. Látijọ́ tí mo ti mọ̀, tí mo ti dáyé, I was born in KNS. KNS ló súnmọ́ mùsùlùmí. Ẹ̀gbọ́n mi, ìyá tèmi dẹ̀ wojú Olúwa. Ìyá mi wojú Olúwa gidi. Ìyá mi wá ọmọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Menopause ni ìyá mi fi bí mi. Nígbà tó dẹ̀ bí mi tán, a rìnrìn àjò dáadáa. Ó ti yín bàbá, ẹ̀yin kọ́ lè máa sọ fún wa. Ẹja mẹ́ta ló wà nù sandin, because ẹ̀yin gan ò ní preach ní Sunday bàbá, kẹ má gbàdá mẹ́wàá. Kò sí bí church ṣe fẹ́ lọ sókè. Bàbá rẹni tó bá gbé ẹ̀kọ́ àtòrí awó orí ìṣẹ̀pẹ̀tẹ̀rì lọ sórí ta, tí ò bá ti gbé orí èèyàn lọ, Tí ó pààyàn, tó dẹ̀ gbẹ́kan lórí ta nítorí ọmọ ọlọ́mọ ẹ, you are free to go. Kí n wá? Should I come? Ṣé you understand? Ìgbàgbọ́ tí ò sówó, òkú ni. Ìgbàgbọ́ tí kò sí owó, òkú ni. Ìgbàgbọ́ tí kò sówó, òkú ni. Christian máì tí wàá sinmi láàrin ọ̀tá ló wà. Mo ń bọ̀, ẹ má bínú, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má bínú o. Yeah. Thank you. Where is Arike? Where is Arike?
Wọ́n wà VIP.
Aláṣọ funfun is Kérúbù and Seraphim. Ẹ má bínú, Rìdíìmù bá wa ni. Àbí? Rìdíìmù bá Kérúbù ni náà. Àbí Rìdíìmù bá Kérúbù ni? Rìdíìmù bá Kérúbù. Nínú Kérúbù àti Rìdíìmù, ta ló senior jù? Àwọn wo ló senior jù? Àwọn wo ló senior jù? Kérúbù ni. Kérúbù pẹ́ gan. Nínú Kérúbù àti Rìdíìmù, èwo ló pẹ́ jù? Ta ló pẹ́ jù?
Redeem 1952.
Ok, Kérúbù ńkọ́? Redeem 1952, wọ́n pẹ́ o. Redeem ńkọ́? Kérúbù náà bí àwa yìí sí. Redeem ńkọ́? Redeem ńkọ́? Redeem ńkọ́? Mi ì fẹ́ play kíní yẹn tán, mo fẹ́ lọ sọ́dọ̀ case Abuké. Ẹ bá ń pa Abuké síbí ń tiyín, èmi àtàbùké lọ́rọ̀. Kí ni Kérúbù? Check, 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 check. When was Kérúbù was? Èèyàn kan sọ pé Redeem KNS. Ṣé KNS ni àbí Redeem?
Redeem ní 1952.
Ẹ̀hẹ́, KNS ńkọ́? Nínú KNS àti kíní, èwo? Àwọn kan sọ pé KNS. Daddy mi, ojú èmi àti yín, èmi àti yín ẹ́.
1925.
1925 ní Kérúbù. Rìdíìmù 1952. Rìdíìmù yẹn ti ń lo private jet. Kò tí ì sí ìran wòlíì kan nínú Kérúbù tó lo private jet. Ṣe rí ohun ayé abáyé lọ. At the same time, kò sẹ́ni tó dé ọ̀run rí. And the prosperity of any pastors shows the prosperities of ọmọ ìjọ. Ẹ ti gbọ́ sà, my daddy, a lot of iṣẹ́ ló wà. The greatest fear tí àwọn kérúbù nígbà táwa ń dàgbà òun ni pé àwọn aláṣọ ara wọ́n ti ń gba àwọn ọmọ àwọn lọ, àwọn aláṣọ ara wọ́n ti àwọn ọmọ kérúbù ló ń ra private jet sí àwọn ìjọ aláṣọ ara lẹ́nìí. Àwọn ọmọ kérúbù àná, àwọn ọmọ sẹ̀lẹ̀ àná ló ń ra private jet fáwọn pásítọ̀, fún àwọn aláṣọ ara lẹ́nìí. Ìyàtọ̀ kérúbù àti aláṣọ ara lélẹ́yìí. When you go to church aláṣọ ara, they will preach to you. Your personal life does not concern them. They will only preach to you. If you like, take. If you like, don't take. It's none of their business. Láti bí aṣọ wíwọ̀, ibi tí kérúbù àti sẹ̀lẹ̀ ti kọ́kọ́ ń lùzì ọmọ nìyẹn. Láti bí aṣọ wíwọ̀, ká yọ̀ gbálẹ̀, ká nọmọ ọlọ́mọ, ká pè é lémèrè.
Ká nà ọmọ lọ́mọ àná fẹ́ẹ̀ pa fẹ́ẹ̀ pa, àná fẹ́ẹ̀ kú fẹ́ẹ̀ kú. Àwọn ọmọ tẹ́ ẹ nà, tẹ́ ẹ pèlé mẹ́rin lánàá, ìgbálẹ̀ tẹ́ ẹ fi tú orí wọn, wọn ò gbàgbé. Àwọn ọmọ ẹ ló wà nínú aláṣọ ara lẹ́ni tó ń ra private jet ń bẹ̀. There are a lot of things to pay attention to, and I'm open to any conversation and analysis. I won't go deeper torí bàbá àgbàlagbà ní bàbá, àwa dẹ̀ fẹ́ràn bàbá. Àwọn ò kọ́ like nǹkan tí bàbá ṣe ni. Mi ò ṣe kérúbù lẹ́nìí, but òtítọ́ ọ̀rọ̀ ní kéèyàn má sọ òun. I'm open for conversation. Ẹ má gbàgbé, mi ò kí ń ṣe kérúbù lẹ́nìí, mi ò dẹ̀ ní ìmọ̀ nínú kérúbù. So save your stress. Don't come and tell me one thing, one thing, one thing. And if you decide, if you want to talk, you welcome. I'll come and analyse it. Torí ẹ máa mú jáde fún mi nínú Bíbélì ibi tọ́lọ́run ti ní kẹ́ jáde less than 48 hours, kẹ́ wá analyse ẹni tí ó ṣẹ̀yìn, tí ò ròyìn. Àbó pa yín lọ́mọ, ó délé yín, ó da pọ́ọ̀tù ọbẹ̀ yín nù. She lives her life. Báwo ni personal life èèyàn? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Islam lè nìyẹn. Àwọn ọmọ mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ tó ka kéwú, tó ka gbogbo ẹ̀, some of them are on the road, some of them are doing yahoo, a lot are in prison, a lot. Òun mo sọ fún àwọn àfa pẹ̀yìn àfa, bẹ́ẹ̀ bá dé prison, ẹ wo lọ, ẹ lọ wo nọ́mbà ọmọ tó pọ̀ jù, mùsùlùmí ló pọ̀ jù. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀yin àfa ní láti bá wọn sọ̀rọ̀. Orí tí àwọn church aláfẹ́ ara tán fi ra private jet, bá ṣe bẹ́rù la ṣe bọ́mọ, wọ́n bá wa ń bẹ̀ ní. Let's adjust. Ẹ má jẹ́ ká máa kojú bọ ìgbésí ayé ọmọ ọjọ́ mọ́. Ń tọ́mọ ọjọ́ jẹ, ń tó jẹ́ kò kàn wá. Let's focus. Ẹ wo Winners, ẹ lọ wo ilẹ̀ tán ràjọ. Winners ní school, Redeem ní school, wọ́n ní higher institution. Wọ́n bá kérúbù ní. Kí ni Redeem fi ṣorí tí kérúbù ò fi ṣorí? Ó simple. Wọn kojú bọ personal life èèyàn. Tó bá ti wá church, tó lọlé, ó lọlé ẹnìyẹn. Ó bá lọ gbẹ́bọ hòhò, it's none of their fucking business. Don't judge anybody. Don't talk down on people. Respect the dead. Abba, àwa gan tẹ́ ẹ rò pa àlọ́ lọ́run, tẹ́ ẹ ń judge wa based on social media, ẹ bá gbọ́n tó ń jáde lẹ́nu wa, ẹ mọ̀ pé àwọn eléyìí gan súnmọ́ Ọlọ́run. Kí ló dé tá a kì í pawọ́pọ̀ láti gbé ẹni tó ti gágá? Kí ló tẹ́ pọmọ tí ò ní yìí lájọ ń sìn? Kí ló dé? Odidi ògólẹ̀ Yorùbá ló lọ yẹn. Bẹ́ẹ̀ bá nírú lady yẹn nínú kérúbù, bẹ́ẹ̀ bá ní 100 of that lady nínú kérúbù, kérúbù máa bá Rìdíìmù ṣe rival. Yes, ó ti bẹ̀rẹ̀ ní ọmọ tọ́wọ́ ẹ̀ yá ni, ọwọ́ ẹ̀ yá, ó ti bẹ̀rẹ̀ nìyẹn, ọwọ́ ẹ̀ ti yá nìyẹn. Bẹ́ẹ̀ bá nírú lady yẹn 100 nínú kérúbù, kí ni kérúbù fi ṣorí tí Rìdíìmù fi ṣorí? Ẹ lọ wo lẹ̀ tí Rìdíìmù rà lọ́nà òmòwì. Gbàtẹ́ bá sọ mi pé asán láyé, kí ló wà lọ́rùn? Burger lẹ fi sọ́rùn àbí pizza lẹ fi sọ́rùn? Wọ́n á sọ fáwọn kan pé ẹ bá ṣe kinní kan, tẹ́ ẹ bá kú, ẹ máa bá virgin. Ṣé torí òbò, torí virgin òbò ni wọ́n ṣe wáyé? Ẹ mò ń béèrè ẹni ẹ tó bá ṣe lè ẹ ìjọ tó ti sọ fún wa pé wọ́n ń pèsè virgin, ọkùnrin nìkan náà máa ń sọ pé wọ́n pèsè virgin fún. Àmọ́ bóyá àwọn obìnrin mùsùlùmí náà virgin dúró dè wá. Àmọ́ gbogbo àwọn preachings tó jẹ́ wípé àwọn nǹkan wá, ẹ ló change, ẹ gbọ́, ẹ ló change. Come on, ẹ fún mi láṣọ mi, give me another cloth. Ẹ lọ change, you are just tired. Ah, ẹ já preserve kíní wa. Redeem came out from Kerubu and Seraphim, and the founder of Redeem, Baba Akindayomi, was from Keru. Ẹ mọ̀ pé mi tí n bá ṣe show, mi ìfẹ́ kí ọ̀kan wá fọwọ́ lálẹ̀ pé kinní kan kinní kan, àwa ò ní mọ̀. Sọkò tó jáde fún mi, òótọ́ làwa ń sọ bí àwa ò ní mọ̀. Ẹ gbọ́, Redeem was born out of Kerubu, and Redeem survived and super successful because n tẹ́ ẹ bá ṣe ń lé yín kò kàn wọ́n. The Bible warns us, and I quote, "Woe unto a man who mocks a man going through adversity. Also let no man speaks ill of those sleeping in death. We all have to yield to God's warning and repent." Ah ah, Ìbírónkẹ́ mi ní wá yín tì.
Aláwa gan tẹ máa ń rò pé ṣebí Lizzy tí gbogbo yín máa ń sọ pé kò dáa, ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu Lizzy gan, ẹ rí i pé tí n bá dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ẹ, kí ló kàn wá? Ẹ jọ̀ọ́, anybody should stop mocking the lady. She has done well for herself, she has done well for her children. Ẹ̀yin ló kù kẹ́ múra. She has gone to rest, she is in a better place. Kò sí pé ó fẹ́ ra mọ́tò, ó fẹ́ ra fóònù, ó fẹ́ kọ́lé, kò sí gbogbo ohun tó ń ṣe nìkan ìgbà. Ẹ má rò pé ó ṣògùn owó, kò ṣògùn owó o. Kò sí nǹkan kan tó ń jẹ́ ògùn owó. Kí ni mo sọ fún yín? Kò sí, there is nothing tó ń jẹ́ ògùn owó. Kò sí nǹkan tó ń jẹ́ ògùn owó, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ògùn owó wà ní, gbogbo babaláwo ló máa lówó, wọ́n máa ní private jet. Kò sí nǹkan kan tó ń jẹ́ ògùn owó. Máa kẹ́ anybody tán ẹ ó tẹ nídìí ni, ó ṣoògùn ọrọ̀ ajé ni. Go and watch that lady. That lady is very hardworking, she is vibrant and she's a go-getter. That lady is a go-getter. She's vibrant and she's hardworking. I saw her ní gbogbo ìgbà, very vibrant, and she always talk about money, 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 money. She's a go-getter, she's a well-determined woman. Even lẹ́yìn tó bímọ méjì, kò lọ́kọ, kò bímọ mímọ́, ọmọ méjì at 42, ọmọ méjì péré ló bí. Lára ẹ̀yin tẹ́ ẹ bọ́ sórí social media tẹ́ fẹ́ máa criticize òkú ẹ̀, rántí èjì tó wà tó bímọ, kó o dẹ̀ rántí iye ọmọ tó ti bí sílẹ̀ láì níṣẹ́ lọ́wọ́, kó o tó lọ criticize ẹni tó bímọ méjì, tó kọ́lé ńlá, tó ra mọ́tò ńlá. Tó bá dẹ̀ yẹ pé oògùn owó lo rò pé ó ṣe, lọ ṣe títí ẹ lábẹ́lẹ̀. Don't come online to say rubbish about her. Kẹ lọ́ wá bí jókòó sí, ó má bàa nínú for everybody. Ẹ̀yà fọmọ lọ́mọlẹ̀. Ẹ̀yin oní TikTok, ẹgbẹ́ máa sọ wípé tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Ìgbò mélòó lẹ rí tó ń ṣorí burúkú lórí social media? Haúsá mélòó lẹ rí tó ń ṣorí burúkú lórí social media? Tó bá lọ kọ́ṣẹ́ ọwọ́, tó ń show skills ẹ lórí social media, content ni. Ìwọ àtọkọ ẹ, content ni. Ìwọ àtọmọ ẹ, content ni. Má fi ẹkún èèyàn kan ṣe content. Ẹ rántí pé lady tó kù yìí ní ọmọ, ó dẹ̀ ní ọkọ, ó dẹ̀ ní family, and whatever you say to them, it goes a long way. Kó má bàa fi orí gbé èpè. Ọjọ́ kìíní àná tán ni mo jí 91,000. Gbogbo ẹni tó dá sí orugi oyin ó gbá tiẹ̀ nìyẹn, kò kàn mí. Ṣe bí o mọ̀rọ̀ dá sí lórí social media, àbí wọ́n wá ní ká má gbẹ̀bọ̀? Irọ́, àní gbẹ̀bọ̀. Nígbà yìí sọ fún wa ní church tẹ́lẹ̀ help wa yé wa ojú yín náà ṣe part 1 to 1 billion, àbí ṣé mùsùlùmí làwọn tó ṣe part 1 to 1 billion? Are they not Christians? Kí lẹ rí ṣe sí? Àní gbẹ̀bọ̀. Ńgbà tó ń ṣe part 1 to 1 billion, tẹ́yìn Christian, ẹ̀yin pastor ń pàtẹ́wọ́ fún, àní gbẹ̀bọ̀. Ẹbọ ni a sì máa gbòòrò gan. Ẹ jọ̀ọ́, ẹ já lọ sọ́dọ̀ Àbùké. Èmi ò, I'm a very positive minded person. You ought to know me for that. I don't. Ọkọ ẹ sọ̀rọ̀, but ẹ lọ wo nǹkan tọkọ ẹ sọ. Ọkọ ò ló ṣèbàjẹ́ náà, ẹ̀dẹ̀ bọ́ síta, ẹ̀dẹ̀ ń fi ẹ já gbádùn Àbùké jàre. Lára àwọn Christian tá à ń sọ rè, ó ṣe gbó Christian, lára àwọn Christian tá à ń sọ, lára àwọn Christian lélẹ́yìí o.
Ọmọ Nàìjíríà tó ní case dání.
Na call me bastard. Sọ pé Dorcas ọmọ àlè ni ẹ́. I know my way around. Mo mọ nǹkan tó, mo mọ bó ṣe ń lọ. Gbogbo àwọn tó wá defraud lówó pátápátá tí mo bá ẹ bẹ̀bẹ̀ lẹ́yìn, gbogbo wọn pátá, they are going to write petition against you.
Yes, ma'am.
They will collect every single penny.
As your lordship pleases, ma.
Mo máa kọ gbogbo ẹjọ́ ni. We are going to write one petition. Everybody tó defraud pátápátá.
Wo owó tó fẹ́ fi máa bá wọn competition, ìwọ wá ara aṣọ yìí, ó ra dúró aṣọ tí mo ti gbé jáde lẹ́nu. Ṣé wọn pé mo ti wọ̀nù yín, ẹ má máa lọ dáwọ́ níbi tán ti ń gbèyàn lọ kóòtù. Nàìjíríà náà ń pe bí, má bá wọn lọ́wọ́ síbi tán ti ń gbógun ti yàn. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ, Nàìjíríà náà ń pe bí. Mo ti sọ fẹ́yìn ọmọ ìjọ Ọlọ́run, àbẹ́lẹ́ yìí ò ṣáná tó owó tó o fẹ́ lọ dá tẹ fẹ́ máa fi rán yàn lọ kóòtù, fi ṣá ilé ìsára kí ṣẹ̀dá ẹ̀ kó ṣàdúrà fún ẹ. Má sin orí olórí kú, má wáyé wá wòran ẹgbẹ́ ẹ̀. Mo sọ fún yẹn, má bú daddy wa lẹ́ẹ̀kan o. Àti kúrò lórí case yẹn, àti kúrò lórí case daddy pastor. His age, his intake, His contributions ló jẹ́ kí n ṣe show yẹn, because mo kọ́ àwọn family woman mama go through a lot and gbogbo wo lè sọ ká kọrí síbì kan àti odidi pastor tó yẹ kó defend òkú.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.